Ọ̀yẹ̀kú mo bá ọ múlẹ̀ má má ṣe dà mí. Kíkú rémi kété, ikú arẹwà kété, àrùn arẹwà kété. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Eléyìí tí mo mú wá fún yín, Ìwòrí Ọ̀yẹ̀kú dòdòmídòmímì. Ọpẹ́yẹmí, mò ń fà mí sórí ọ̀rọ̀, ẹ má bínú, kò ní sásìkò láti máa bóyá mo gbà bí mi ò gbà. Ìwòrí Ọ̀yẹ̀kú leléyìí, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí. Ṣeré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni, ẹ ní regret pé ẹ wò ó. Ṣe rí, kò tata mí dòdò dáadáa. Tí bá ní kí n rate wọn, máa rate wọn ní 6, 7 over 10. Wọ́n gba bóyá bíi 6 àbí 7 nínú 10. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, wà ní pé kẹ́ ẹ sọ pé ẹ ní wo. Fún àwọn tí a bá like eré àgbéléwò tó jẹ́ pé epic, tó jẹ́ pé nípa àṣà tí wọ́n máa máa pọ̀fọ̀, tí wọ́n kì í ṣe ọ̀fọ̀ bẹ́ẹ̀ yẹn náà, as in tó máa kí ifá, tó máa kí gbogbo yẹn, it's your choice o. Àmọ́ tẹ́ bá like bó ṣe máa ń yìnbọn, eré abúlé yẹn, òun ni Ìwòrí Ọ̀yẹ̀kú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ title ẹ̀, tẹ́ ṣe ti gbọ́ bí wọ́n ṣe pè é. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, bá ṣe máa ń ṣe, àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí, àwọn òṣèré ńláńlá ni wọ́n kópa ńbẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀. Nínú wọn ni Rónkẹ́ Odùsànyà, Akin Lewis wà ńbẹ̀, kẹ́ ẹ lè mọ̀, Akin Boss wà ńbẹ̀, Lálùdé wà ńbẹ̀, Dìgbòlùjà náà wà ńbẹ̀, Òjòpágógó, bàbá Òjòpágógó náà wà ńbẹ̀, Túndé Ọlá Yusuf, ó yẹ kẹ́ ẹ mọ̀ bọ̀bọ́ yẹn, ó yẹ kẹ́ ẹ mẹ́ni yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí wọ́n pọ̀, mi ò gbọ́dọ̀ tún máa dárúkọ, ó máa gbàsìkò wa. Kí ló ṣẹlẹ̀ nínú eré Ọ̀yẹ̀kú yìí? Ó dá lórí pé kí wọ́n lọ máa pa àwọn tó máa ń dalẹ̀ yẹn náà ni, kí ẹ dẹ̀ wo ẹbí ṣùṣùṣù, kí ni wọn bá ṣe kẹ́ẹ̀dẹ̀ fẹ́ pa ẹbí kan run? Ṣé wọ́n wá àwọn yẹn ò padà fọwọ́ lẹ́rán kọ́ máa wò, torí wípé ibi tó ti ń lé ọmọ wọn lọ, ọmọ wọnú igi, inú igi tó wá wọ̀ yẹn, ó padà jáde ní ẹ̀yìn 25 years. Kí ló máa ń pè 25 years náà? 25. Bẹ́ẹ̀ ni ó padà dé, ló wá ń dá sẹ̀ríà fún wọn. Kí ló máa ṣẹlẹ̀ nínú apá kejì, ẹ̀yin tọpẹ́yẹmí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, torí pé eré àgbéléwò yẹn, mo rò pé lọ́pọ̀ ọ̀dọ̀ mi kò tata mí dòdò dáadáa, bóyá ó dínú apá kejì kó tó tata mí dòdò dáadáa. Ẹ mọ̀ wípé ó dàbí pé YouTube Street ẹ̀ ó dry díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ká tó máa ṣe ẹ̀rètí Kọ́lé Oṣó apá kẹjọ, ẹ lè wo tẹ́ bá rí eré àgbéléwò tẹ́ fẹ́ wò, ẹ lọ wo Ọ̀yẹ̀kú, Ìwòrí Ọ̀yẹ̀kú lórí Òkìkí Premium TV. Níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, a ò ní rí jù bẹ́ẹ̀ lọ, torí wípé kò sí much tí mo fẹ́ sọ, kò sí púpọ̀ tí mo fẹ́ sọ, kò sí rẹpẹtẹ tí mo fẹ́ sọ. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tẹ́ fẹ́ tẹ́ bá ti wọ, ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin rò nípa eré àgbéléwò yìí nínú abala ìrántí yẹn, comment section. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe tí mo bá ṣe máa ń ṣe ń bí fẹ́yìn tẹ́ bá fẹ́ wo apá kejì, ẹ wá ń wo wípé máa ti busy pẹ̀lú life, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀, ẹ̀ ń ṣàtìtẹ̀ apá kejì sínú fọ́nrán yìí nísàlẹ̀ fọ́nrán yẹn, comment section, ẹ kọ síbẹ̀ nípa apá kejì. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ ẹ́ sí yín, torí pé ẹ mọ̀ pé alárìnká of YouTube ni lèmi, mo máa ń rìn káàkiri YouTube ni. Ní tèmi, gẹ́gẹ́ bí èmi á ṣe máa sọ wípé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.